الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أكمل لنا دينه وأتم علينا نعمته وجعل أمة الإسلام خير أمة وبعث فيها رسولا آمنا يتلو عليها آيات ربه ويزكيها ويعلموها الكتاب والحكمة، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، أيها الأحبة في الله، أحييكم بتحية مباركة، تحية الإسلامية. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A sì ṣe ẹyìn fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú ẹ̀ Ọlọ́run jọ̀ọ́ máa bẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Inshallah Rahman, a tún ti dé lórí ètò wa Ọ̀nà Òdodo. Ní tí àgbéyẹ̀wò lénìí, òun náà ni agbègbè fíkíù. Fíkíù yẹn ó wà lágbègbè fíkíù muamalat, torí pé alhamdulilayi mùsùlùmí ni wá.
Alhamdulillah.
À ń kírun ní mọ́ṣáláṣí, à ń gbààwẹ̀ táwẹ̀ Ramadan bá dé, à ń ṣe pẹ́pẹ́ fúrú síwájú Ọlọ́run. Bọ̀tá bá ti wá ṣe gbogbo àwọn eléyìí tán, ṣé ìjọsìn ti tán nìyẹn? A tún ní ìjọsìn, torí pé mùsùlùmí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ti lùgbésí ayé ni. Tó yẹ lọ́jọ́ tí wọ́n bèèrè lọ́wọ́ Aisha radiyallahu anha pé kayfa kana khuluq nabi, báwo ni ìwà ànábì ṣe rí sallallahu alayhi wa sallam. Aisha dáhùn wípé khuluquhu al-Qur'an, ìwà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam al-Qur'an ni. Tó o bá ti rí al-Qur'ani, ó ti rí ìwà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi já sí wípé tá a bá kírun wákàtí márùn-ún, kó ló di pé a kírun kan sí mi, ó níbi kan tá a wà. Ibi tá a wà yẹn, àwa nìkan kọ́ la máa wà ń bẹ̀. Àwọn ìṣesí kan ń bẹ tí Islam ti kọ́ wa, torí pé Ọlọ́run ọba àlékè ọlá ó rán ànábì wá sílẹ̀ ayé sallallahu alaihi wasallam láti wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ti lo àsìkò wa, bá ti lo ìgbà wa, bá ti sọ̀rọ̀, bá ti jẹun, bá ti mu, bá ti lò, bá ti bá wọn èèyàn lò láwùjọ. Ìbá wọn èèyàn lò láwùjọ yẹn ló wá bí wípé tí zuri bá wọlé, á kírun. Tá bá ti kí zuri tán, á padà síbi tá ti ibi iṣẹ́ wa àbí ilé ni. Nínú tó da àlámọ̀rí ẹ̀dá rú jù láyé, òun ni ọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ owó yìí náà lábẹ́ fíkìú muamala ni. Ìdáhùn pé fíkìú muamala ni pé bó ló ṣe báwọn èèyàn lò. Agbọ́pa tí ń kírun, agbọ́pa tí ń gbààwẹ̀, àti ń yan sàkà, àti ń lọ sí àjì. Àwọn kan wà tó jẹ́ pé a máa rí ládùúgbò wa, nínú ilé wa, mùsùlùmí náà ni wọ́n. Àwọn míì dáhùn ṣe mùsùlùmí, wọn àjọ máa gbé ládùúgbò. Bó o lá ṣe relate pẹ̀lú wọn pé muamala, ìbára ẹni lò. Ìbára ẹni lò yẹn tó ṣe pé Islam fọwọ́ sí, wọn ò ní lè máa bá wa lò kọ́ máa sọ wípé Àfáà náà nìyẹn o, ẹ rí àfáà náà nìyẹn, ó dẹ̀ ń pèrè ẹ̀ láàfáà. Irú ìṣesí bẹ́ẹ̀ yẹn, mùsùlùmí wọn tó yè kooro tó dúró déédéé kò gbọdọ̀ pẹ̀lú àwọn tí wọ́n máa sọ bẹ́ẹ̀ fún. Láṣẹ wò wípé láwùjọ wa lénìí, ó yẹ ká bára wa sọ̀rọ̀, ká lọ sí àgbègbè fíkì muamala, ká wá mú mọ̀ọ́dún kan bẹ̀, òun náà ni alìhìjárọ̀. Alìhìjárọ̀ yìí, kí là ń pè ní ìjárọ̀? Ìjárọ̀ ní èdè lábáwá, bọ̀ ìjárọ̀ yìí mushtaqatun, alìhìjárọ̀tu mushtaqatun minal ajr, ayọ́ látara ajiru, ẹ̀san. Ní tó dẹ̀ ń pè lẹ́san ni pé bóyá èèyàn ṣe nǹkan fún yàn, wá ní màá fún ẹ lẹ́san ẹ̀, màá compensate ẹ, màá dá padà fún ẹ. Nígbà míì a sọ pé reward, ẹ̀tọ́ ẹ, òṣìṣẹ́ fún yàn, ó gba ẹ̀tọ́ ẹ padà lọ́wọ́ ẹni yẹn, torí pé ẹni yẹn kò mọ iṣẹ́ yẹn ṣe. Ẹni tó ń kọ́lé kò láǹfààní láti gbé block, ó gba àwọn òṣìṣẹ́ síbẹ̀. Táwọn òṣìṣẹ́ yẹn bá ti ṣiṣẹ́ wọn tán, ọ̀ranyàn ni kó fún wọn lówó padà. Àbí ẹni tó jẹ́ pé ó ń fi ìkòkò irin rent, ìkòkò irin ló fi ń rent fáwọn patí, àbí ṣíà ló fi ń rent. Kí ni ìdájọ́ Islam lé lórí? Ká máa háyà nǹkan, ká báyàn ṣiṣẹ́, ká gbowó wa, àbí ká báyàn ṣiṣẹ́ ká fẹ̀tọ́ dùn, àbí àwọn tó ń gbalé, láńlọ́ọ̀dù àti tenant. Lọ́dọ̀ àwọn onímọ̀ òyìnbó wọ́n á ń pè ní tenancy rate, owó tenant, agreement tẹ́ ṣe. Kí ni ojú wo ni Islam fi gbogbo àwọn tá a sọ yìí? Torí pé ní ìlú kan wọ́n ní ìyá àgbàlagbà wọ́n bá ó rẹ́ǹtì, àfáà kan rẹ́ǹtì lé lọ́wọ́ ẹ̀. Àfáà yẹn jẹ́ tenant, ìyá jẹ́ landlady. Àfáà ò wá ń bọ̀ láti ta, ìyá wa ń sọ wípé àfáà ò jẹ́, ó jẹ́ owó ilé, kò mówó lélẹ̀, àfáà ò lólé dáadáa. Ìyá yẹn wá ń pariwo mọ́ àfáà. Ní tá àfáà wa ń sọ fún ìyá ni pé salam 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 ni àfáà ń pariwo, ìyá bá ń ṣépè. Kí ni ìyá ó máa sọ nígbà tí sàlámù àfáà pọ̀ jù, tí ìyá dẹ̀ ń ṣépè, tá àfáà fún àfáà ìyá lésì, ìyá kọ́ ni sàlámù wọn náà. Látara wípé àlàáfíà tí Islam tó fẹ́ kí a ní. So kí wọ́n ní Islam fẹ́ sọ fún wa lórí ọ̀rọ̀ ìjárọ̀, táwa náà fi mọ̀ pé èmi ni mo jẹ̀bi, ẹ̀yin lẹ jẹ̀bi, ẹni ní ò ṣe tó. Torí pé n tá à ń pè ní ìjárọ̀ ó mú dání àǹfààní. Ẹni tó rẹ́ǹtì ilé, ó jẹ́ àǹfààní ìyàrá tó rẹ́ǹtì, ó dẹ̀ mówó ẹ̀ lẹ̀, ó rẹ́ǹtì ẹ̀ fún wọn gbàgbà díẹ̀, ó wá ń lo yàrá yẹn. Tó bá tó àsìkò láti pé owó yẹn ti due, dandan ni kó kúrò nínú ìyàrá yẹn. Àmọ́ ẹni tó lọ rẹ́ǹtì ilé tó yẹ pé owó ilé yẹn ó ti due, ó wá kúrò nínú ilé, ó já wáyà ilé, ó já ceiling fan, ó já wáyà ìtàn fi tanná, gbogbo ibi tó ń plọ́ọ̀gì nǹkan sí, ó já ọgbẹ̀ dànù, ó yọ plọ́ọ̀gì, ó tún yọ lọ. A dẹ̀ sọ pé mùsùlùmí ni wá. Ṣé n tí Islam sọ fún wa nìyẹn? So àwọn nǹkan tí a fẹ́ wò léni nìyẹn. Àbẹ́yàn báyàn ṣiṣẹ́, ó gbéṣẹ́ fún yàn, ó di àsìkò tí ẹni yẹn tó máa gba owó, ó wá sọ pé kò sówó, àbí àdéhùn tẹjọ gbé tẹ́lẹ̀, iṣẹ́ yín rèé, ó wá parí iṣẹ́ tán, ó wá fún lówó. Kí ni Islam sọ? Mọ̀ṣúrọ̀ yàtúhà, kí ni ìdájọ́ ẹ̀ àlèhìjárọ̀ nínú Islam? Ká fi nǹkan rent, ká háyà nǹkan, àbí kí á lo nǹkan fún gbà díẹ̀. Kí ni Islam sọ? Ilé wà nínú Quran, ó dẹ̀ wà nínú sunna Ànábì wa Muhammad àti ìjùmọ̀ ulama. Tá bá wo ní Suratu Zukhruf, Ọlọ́run bá àlékiọlá kò ṣàlàyé bá wa sọ̀rọ̀ lé lórí. Kí Ọlọ́run sọ ń bẹ̀? Ọlọ́run ní ba'da auzubillahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, ahum yaksimuna rahmata rabbik.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير
مما يجمعون.
أهم يقسمون رحمة ربك.
Ṣé àwọn ni wọ́n ń pín ìdẹ̀kùn Ọlọ́run? Nínú ìdẹ̀kùn Ọlọ́run ni pé kọ́lọ́run kó ṣe oore arísìkì ọlá kó ṣe fún èèyàn. Tọ́lọ́run bá wá ṣe oore fún èèyàn, torí pé ááyà yìí ó sọ̀kalẹ̀ fún àwọn olórí àwọn kèfèrí nílùú Mọ̀dínà, nílùú Tọ́ìf àti ìlú Mọ́kà. Nígbà tó wá sọ̀kalẹ̀ lé wọn lórí, wọ́n ń sọ wípé nùbúwà rìsálà tọ́lọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn ló tọ́ sí, àwọn ló yẹ kó jẹ́.
Ahum yaqsimuna rahmata
Kò ń ṣe pé ṣojú wa ló ń ṣe bí Muhammad sallallahu alaihi wasallam lẹ́nu wọn lọ́hùn. Tó bá jẹ́ ṣojú wa ni wọ́n ṣe bí àwọn èèyàn yìí, ó yẹ tọ́lọ́hun náà bá, ó yẹ kó lọ́hun kó jẹ́ pàwọ́ lọ́lọ́hun máa gbé fún. Nínú ìdẹ̀kùn Ọlọ́hun, òun náà ni rìsálà prophethood tọ́lọ́hun gbé fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Nínú ìdẹ̀kùn Ọlọ́run náà tọ́lọ́hun máa ń ṣe fẹ́ dà, òun náà ni kọ́lọ́hun fún wa lówó, kó ṣe wá ní ọlọ́rọ̀. Ìdẹ̀kùn Ọlọ́run náà lélẹ́yìn náà lọ́wọ́ à ń sọ wípé níjọ́ náà Ọlọ́run pé ahum yaksimuna rahmati rabbik, ṣé àwọn ni wọ́n ń pín ìdẹ̀ra Ọlọ́run ni?
Nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya.
Kọ́lọ́hun kó ṣèdẹ̀kùn fún olówó wípé lágbájá ọmọ lágbájá ó di olówó, Ọlọ́run ló ń pín. Ọlọ́run wá ní nahnu qasamna baynahum.
Qasamna baynahum ma'ishatahum.
Ìdẹ̀kùn yẹn àwa là ń pín o. Tó bá ń wà á lè fún Táyé lówó, ká ní kí Kẹ́hìndé má lówó. Tó bá dẹ̀ wùn wá, a lè ṣe ọlá fún Kẹ́hìndé, ká ní kí Táyé kíyẹn lówó. Ọlọ́run wá sọ wípé wa rafa'na
ba'dahum fawqa ba'd wa rafa'nahum fawqa ba'din darajat.
Ìpele ìpele lọ̀rọ̀ ilé ayé wà. Aláwọn kan wọ́n jẹ́ olórí, àwọn kan jẹ́ kábíyèsí, àwọn kan jẹ́ ìjòyè kábíyèsí, àwọn kan wà wọn ò jẹ́ kábíyèsí, wọn ò tún jẹ́ jòyè, aráàlú làwọn. So nínú àwọn kan wà wọ́n jẹ́ ipò gómìnà, àwọn kan jẹ́ House of Assembly. So warafa'na ba'dahum fawqa ba'din darajat, ajura wa lọ nípò.
Liyattakhidha ba'duhum ba'dan sukhriya.
Kí ló wá dé tọ́lọ́hun fi ṣe bẹ́ẹ̀ pé ká jura wa lọ? Ìdí ni pé liyattakhidha ba'duhum
ba'dan sukhriya,
ká lè bá a máa gbára wa síṣẹ́, ká lè máa ranra wa lọ́wọ́, kí àwọn tó ní kí wọ́n gba àwọn tí ò ní kán gbà wọ́n síṣẹ́. Tó bá wá gbà wọ́n síṣẹ́, ìyẹn ni ọ̀rọ̀ ìjárọ̀ ti wọlé. Tó bá wá gbà yàn síṣẹ́, bó o ní ó ṣe ṣe pẹ̀lú onítọ̀hún yẹn? Ọlọ́run wá ní wa rahmatu rabbika khairun mimma yajma'un. Níbòmíì Ọlọ́run sì sọ wípé qalat ihdahuma ya abati istajaru, ẹ̀yin pé èèyàn fẹ́ gbàyàn síṣẹ́, Ọlọ́wà ní inna khayra man stajarta laqawiyyul amin. Ẹni tó lọ́lá jù téèyàn lè sọ pé ó pé ta lè employ.
Man
Òun ni ẹni tó ṣe wípé
istajarta al-qawiyyul amin.
ẹni tó yẹ kó lálàáfíà, ó dẹ̀ fi ọkàn sí iṣẹ́ yẹn. Ó wá di wípé nígbà tá ti wá rí ẹsẹ̀ múlẹ̀ wípé ká gbàyàn síṣẹ́, ìlànà ìjárọ̀ òun náà nìyẹn. Ká yáyàn ní nǹkan fún ọgbà díẹ̀ kó dẹ̀ fún ní owó, àti pé ká employ èèyàn sínú iṣẹ́ nínú ìjárọ̀ ni. Torí pé nínú tó ń dà àwùjọ rú, àwùjọ yìí, àwa tá a jẹ́ mùsùlùmí nìkan kọ́ la gbé láwùjọ yìí. Àwùjọ wa fẹ̀, bá a ṣe ń bá àwọn Kírísítẹ́nì gbé, láwọn bá àwọn mùsùlùmí gbé, láàbá àwọn tí ò ń ṣe lẹ́sìn Kírísítẹ́nì àbí mùsùlùmí, àwọn tí ò lẹ́sìn rárá, láàtú bá wọn náà gbé. So lọ́wọ́n pé kí ni ìdájọ́ ẹ̀? Ìjárọ̀, kí ni ìdájọ́ ẹ̀ nínú Islam? Torí pé àwọn èèyàn ní bùkátà sí nǹkan tó bá ní, ó ṣàlọ́ rẹ́ǹtì ẹ̀. Gbogbo akọ́lá kọ́lé, àwọn kan ju àwọn kan lọ, àwọn míì ti kọ́lé, àwọn míì tí ò kọ́lé. Ọlọ́run kádàrá ilé mọ́ àwọn kan, Ọlọ́run kádàrá ilé mọ́ àwọn kan. Dandan kẹ̀ ní kí gbogbo wa ṣe kíni ká nílé tá a gbé. Kí wàá ní ìdájọ́ ẹ̀? Nítorí pé ẹlòmíín wà, nǹkan tó máa gùn ó máa rẹ́ǹtì ẹ̀ ní. Bí èèyàn dé airport tó ń lọ sí ìrìn àjò kan, tó bá dé airport ó lè rẹ́ǹtì mọ́tò. Àwọn tó ń dáná, bí ó bá fẹ́ ṣe patí, á rẹ́ǹtì ìkòkò irin. So gbogbo àwọn nǹkan yẹn èèyàn máa rẹ́ǹtì ẹ̀ ní. Wọ́n á ní rúkúnù. Nítorí wọ́n pè ní rúkúnù ní mọ̀fíkìú ni pé tí kò bá ti sí rúkúnù ìjárọ̀, tí ò bá ti sí nǹkan yẹn ń bẹ̀, ìjárọ̀ yẹn ti bàjẹ́. Káyáyàn ní nǹkan ti bàjẹ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ìjárọ̀ tó bá fẹ́ yá nǹkan,
na'taqidu bil ijab.
O gbọ́dọ̀ ìjáb wal-qabul. Ẹni yẹn o gbọ́dọ̀ sọ fún kó wá gbà. Tí o bá ti sọ fún pé mo fẹ́ yá kinní yín pẹ̀lú tí n bá ti ya tán, ìjọba ẹ̀ ní fi lò, tí n bá wá lò níjọba ẹ̀, iye báyìí ní san. Tó bá ti wá sọ iye yẹn tóun ìjà kọ̀búlù ni pé kóun gbà. Tó bá ti wá gbà bí láwùsìlẹ̀ ìjárọ̀, ó gbọ́dọ̀ sọ pẹ̀lú gbólóhùn pé mo fẹ́ ya.
wal kara'i,
Kò ń ṣe pé kó wá sọ ní sọ pé màá dá padà nísìn, mo fẹ́ sáré lọ lò. Ó sọ pé ó fẹ́ lọ lò láàárín ìṣẹ́jú kan, olówákàtí kan, ìjọ kìíní, ìjọ kejì. So àwọn eléyìí kò ń ṣe nínú májẹ̀mú ìjárọ̀. Wọ́n á ní ṣùrùtù lẹ̀ àkìdẹ́yìn. Àwọn májẹ̀mú kan ń bẹ tó jẹ́ pé tí ẹni tó fẹ́ yá nǹkan àtẹni tí wọ́n fẹ́ yá nǹkan lọ́wọ́ ẹ̀, bó o ní ẹ ṣe jíjọ lò ó. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tó fẹ́ yá nǹkan, ẹni tó fẹ́ yá nǹkan lọ́wọ́ ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé òun ló ní nǹkan yẹn. Tí ẹni tó fẹ́ yá nǹkan lè lọ gbà lọ́wọ́ ẹ̀, èmi mo ní. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè, kò gbọ́dọ̀ jẹ́ wèrè.
Mumayyizan.
Ẹ gbọ́, kéèyàn wá lọ sọ pé òun yá nǹkan lọ́wọ́ ẹni tí làákàyè ẹ̀ yẹ̀, ṣé wọn pé ẹni yẹn ò ní, wọ́n mọ̀ pé kí ló sọ̀wọ́ náà sí, ní táráyè sọ fún nìyẹn. So ká wá wo ẹni yẹn pé ó pé ní làákàyè. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ó ní pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó dá nǹkan mọ̀. Kódà kó jẹ́ pé ó jẹ́ wèrè, ó jẹ́ ọmọdé. So torí pé tí èèyàn bá lọ yá nǹkan lọ́wọ́ ọmọdé tí ò ní mọ̀ nípa nǹkan kan, àbí ẹni tó jẹ́ pé làákàyè ò pé, àbí ẹni tó jẹ́ pé ọmọ ò pòǹdo, so irú ìjárọ̀ bẹ́ẹ̀, irú nǹkan tá a yá yẹn kò lálàáfíà. Imam Shafi rahimahullah àti Imam àwọn Hanabila, àwọn sọ wípé kéèyàn bàlágà nínú májẹ̀mú tàfin yá nǹkan lọ́wọ́ èèyàn ni pé kó bàlágà, torí tó bá ti bàlágà á mọ̀ pé nǹkan tó fẹ́ yá yẹn òun náà ṣe kíni, òun náà lálàáfíà. Lọ́dọ̀ Imam Shafi àti Imam Hanbali, wọ́n sọ wípé fala yasihu indahum aqdu sabi walau kana mumayyizan.
Tí wọ́n bá lọ yá nǹkan lọ́wọ́ ẹni tó jẹ́ ọmọdé, tó bá lọ yá nǹkan lọ́wọ́ ọmọdé, wọ́n ní kódà kó jẹ́ pé ọmọdé yẹn ó dá nǹkan mọ̀, wọ́n ní kò nǹkan ákídù yẹn, contract yẹn kò ṣe kíni, kò lálàáfíà. Torí pé èèyàn tó gbalé lọ́wọ́ landlord, nínú májẹ̀mú ni pé ó gbọ́dọ̀ gbìyànjú kó sọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ landlord. Yàrá méjì ni, yàrá ẹyọ kan ni. Lẹ́yìn yẹn náà, tó bá ti wá sọ yẹn tán, ìta ń bì, mo máa ń ta rice, mo fẹ́ máa ta rice ńbẹ̀. Ìta ń bì, mo fẹ́ máa já cement síbẹ̀. Kò ń ṣe pé ìgbà tó bá ṣe gba ilé, ó ti believe pé ó ti gbalé, ó wá ń lò ó. Ilé tó wá ń lò, ó ti wí pé ṣèbí ìta ilé tí mo gbà náà ni ó wá ń lò. Landlord wá dé, ó wá ń kanlẹ̀kùn, ó wá ń sọ fún mi pé ta ló pàtẹ ráìsì síbí, ó ń dáná igi wájú ilé. Ló wá sọ yìí pé èmi nì. Wàhálà wá dé. Kò sí ọ̀rọ̀ àjọsọ láàrin yín tẹ́lẹ̀, ọ̀rọ̀ yẹn ò gún mọ́rán, kò dán mọ́rán láàrin yín tẹ́lẹ̀. Bákan náà ni pé ihun téèyàn bá fẹ́ yá, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà lálẹ́ o. Èèyàn kì í yá nǹkan tó jẹ́ nǹkan haram, bíi kó máa kó sọ pé bíi tẹ́tẹ́ àbí ọtí, ìgò ọtí, tẹ́tẹ́, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ èèyàn kì í ya, àbí àwọn nǹkan ọ̀pẹ̀lẹ̀ tó fi ń ṣe yẹ̀mí wò. Gbogbo nǹkan tí Islam bá ti lọ́wọ́ sí, a gbọ́dọ̀ gbìyànjú láti má sọ yí pé ìyẹn la máa yá. So ní tí wọ́n ń pè ní ìjárọ̀ òun nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní mùsùlùmí tó bá lálàáfíà kò gbọ́dọ̀ jẹ́ pé òun ni ó gbéṣẹ́ fún yàn. Gbà tó wá gbéṣẹ́ fún yàn yẹn, kò tún wá tètè san owó iṣẹ́ nìyẹn. Débi pé Ànábì Muhammad sallam ó sọ pé ìlàágùn ẹni tó gbéṣẹ́ fún ẹ kò gbọ́dọ̀ gbẹ kó tó di pé ìwọ sùn lówó. Àmọ́ lẹ́nìí ṣé bó ṣe rí nìyẹn, ìlàágùn ti gbẹ, àwọn èèyàn kan máa fún ẹ, ṣe bó ti bá mi ṣe, wọ́n bẹ́ẹ̀ torí pò ń kọ́lé lọ́wọ́, kò sówó mọ́, ó wá gbé iṣẹ́ fún electrician. Electrician wá parí iṣẹ́ yẹn, ó wá kówó iṣẹ́, ó wá ní ó ti náwó tán. Electrician yẹn kẹ̀rí, ó ní mọ̀lẹ́bí ńlé, ó ní ẹni tó jẹ́ wípé á béèrè pé ebi ń pa wá, ìwọ ń kírun, òun náà ń kírun, òun gbàwẹ̀, òun náà ń gbàwẹ̀, ṣé ó mọ̀ máa fọkàn ṣàdúrà fún ẹni àbó máa ṣe míì? Torí pé o ti dùn lẹ́tọ̀ọ́ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ tó yẹ kó jẹ, ìwọ ló fún. Ibi tó yẹ kó ti òun náà lọ́mọ ńléèwé o, tí wọn náà ṣe lọ́mọ ńléèwé. So torí ìdí èyí, ọ̀rọ̀ ìjárọ̀ ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. So ní ìlànà fíkíù alìsílámì, ìbálò wa pẹ̀lú àwọn èèyàn láwùjọ ní tó ṣe kókó ni. Àwọn nǹkan tó dẹ̀ máa ń dá wàhálà lẹ̀ láwùjọ òun náà ni àwọn ilé. Torí ìdí èlé, abẹ́ Ọlọ́run bá àlekè ọlá kó jẹ́ kí ilé ìta sọ yìí kó yé wa ju bí a ti gbé kalẹ̀ fún wa lọ. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum wal jami'i muslimina wal muslimat. Abẹ́ Ọlọ́run fún bàbá wa kábíyèsí tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, bàbá wa Ebumawe Dr. Abdulrazak Adenugba, Ọlọ́run kó bá ní wà pẹ̀lú wọn o. Ọlọ́run kó bá ní dúró tì wọ́n. Ọlọ́run kó bá ní dúró tì wọ́n. Gbogbo tí ń mí àti tí ò mí nínú dúkìá wọn, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan. La ilaha illallah. Bàbá ríru ọba tí ń ṣerú eléyìí, bí àwùjọ ṣe rí, bí àwùjọ ṣe rí, ká tún máa rí kábíyèsí kó tún máa ṣerú eléyìí. Ah, Ọlọ́run má ṣaláì dùn wọn lẹ́, má ra ẹ̀san wọn láre. Ọlọ́run ní inna Allah la yudi'u ajral muhsinin. Àwọn tí bá ń ṣe dáadáa, Ọlọ́run ní rà san wọn láre. Ọlọ́run àfidédé àsìkò àfi ń bẹ̀ ẹ́. Bàbá kábíyèsí màwé àgọ́wé, Ọlọ́run bá ní fojú àánú rẹ̀ wò wọ́n.
Bá ní gbàdúrà wọn gbogbo ibi tí ọ̀rọ̀ wọn dé, Ọlọ́run máa fọwọ́ bàjẹ́ kàn án.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه.